Ẹ kú dédé wòyí o, ẹ̀yin olólùfẹ́ wa. A ti gbé àwọn àlejò wa wá sí orí ètò lálà olú lónìí kùtùkù àwù. Nígbà tí a kọ́kọ́ sọ sórí ètò wa wípé nínú ọkùnrin àti obìnrin, ta ló ṣe ṣìnà jù, ẹ̀mí lọ́wọ́ wa pé obìnrin ló ṣe ṣìnà jù, ọkùnrin ló ṣe ṣìnà jù. Wọ́n ti wá dé báyìí o. Nkálukú máa ṣe kí ni, wọ́n máa tú ara wọn lẹ̀ bóyá ọkùnrin ló ṣe ṣìnà jù ni o, bóbìnrin ló ṣe ṣìnà jù ni o. Ẹ máa gbọ́ wa nílé. So ẹ̀yin màmá wa, ẹ̀yin àlejò wa, ẹ̀yin bàbá wa, nínú ọkùnrin àti obìnrin, ta ló ṣe ṣìnà jù látọ̀dọ̀ bàbá wa?
Yóò dà fún yín jàre, kò dẹ̀ ní bàjẹ́ fún yín.
Àmín.
Ilé àtọ̀nà yóò ní dáa.
Àmín.
Sẹ́rí tó wà lẹ̀ tàfẹ́ tírìtì yìí, ó wà glaring, ó dẹ̀ wà clearing. Sọ̀rọ̀ mi yé yín. Obìnrin yìí ṣe àgbákò sí ìrẹ̀lẹ̀ ayé yìí, ẹ̀yin lè máa mọ̀. Obìnrin ya aládàánwò lé ayé nípa kéèyàn ṣe sì náà. Lóòótọ́ wọn máa láwa méjèèjì ni ọ̀há ìjùra wọn lọ. Sọ̀rọ̀ mi yé yín. Tí ọkùnrin bá bá àtijẹ àti mu lọ, alátara àgọ́ àbí àjáàjò tí ò jẹ́ kọ́kùn ọkùnrin ó lọ́yàn, torí tírẹ́tì tí obìnrin kọkùnrin tó kó lè gan 2,000 lè fa wàhálà tọkọ màmá ní ẹ́díkì lọ
Ṣé bó orí bọ́rọ̀ ṣe ń kó ẹ lẹ́nu?
Sáré tí ọkùnrin
Dákẹ́, dákẹ́, kò jẹ́ kí n gbọ́ràn. Ìwọ náà ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀rá ẹ lẹ́nu. Wọ́n béèrè béèrè tí ò ṣòro rárá. Wọ́n nínú ọkùnrin àti obìnrin, ta ló ṣe ṣìnà jù? Gbogbo ayé mọ̀ pé ayé ẹ̀yin ọkùnrin ti ta, ayé yín ti bàjẹ́.
Wọ́n sá máa ní tẹ́ rí.
Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ ya wèrè títí títí títí.
Wọ́n sá máa ní tẹ́ rí.
Tẹ́ ẹ̀ ń bá ọmọ bíbí inú yín sùn nínú ọkùnrin mà ní.
Sẹ́rí láǹgùbí tó
Ayé ọkùnrin fọ́ títí, ẹ̀gbọ́n ìyàwó yẹn máa ń bá sùn. Àyìnbóyè ọkùnrin tó jẹ́ pé ọ̀rẹ́ ìyàwó ẹ̀ bíi mẹ́rin, bíi márùn-ún ní lámàní. Ó wá jẹ́ tàwọn obìnrin, àwọn obìnrin tó yẹ pé tá a bá nífẹ̀ẹ́, ọkùnrin méjì ò lè gorí wa.
Ìyá mi ẹ̀fún ṣètàn ní wúrà.
Ah.
Ọ̀rọ̀ yóò ní dára. Sẹ́rí ibi tẹ́ ẹ bọ́rọ̀ dé yẹ, ibi tẹ́ ẹ bọ́rọ̀ dé yẹ, ó láwọn alágbàkó tó ń ṣẹlẹ̀ sí nínú ọkùnrin.
Kí la máa pè wọ́n jáde?
No, igi gbó lẹ́lòmíì o.
Ó Kì í ṣe lára ọkùnrin.
Ẹ kàn lè máa rí bí structure obìnrin o. Sẹ́rí bẹ́ẹ̀ ṣe wà yìí, bẹ́ẹ̀ ṣe wà yìí, Ọlọ́run má jẹ́ kí aburú ṣe wá, kó ṣe yín, kó ṣe wá.
Àmín o.
Sọ̀rọ̀ mi yìí, tí ẹ bá ṣe aláfẹ́rí ohun tá à ń sọ yìí, àṣe ṣẹ́ǹgẹ̀tì mi, tí àwa bọ́ìsì, àwa ẹlẹ́jẹ̀ tútù tá a bá bá yín gbé jọ́ tí agro kìíní yẹn bá kàn yín, ẹ lè sáfù àwa mẹ́jọ láàrin mi ti ẹ gbé mi débẹ̀ láàrin.
Kò lè ṣeé ṣe. Kò rárá, rárá. Rárá.
Ẹ sọ sí mi létí, ẹ sọ sí mi létí.
Rárá. Mi ò sọ sí ẹ létí. Ohun tó ṣẹlẹ̀ ni wípé obìnrin sẹ̀, mò ń sọ, mò ń tẹnu mọ́, tóbìnrin bá nífẹ̀ẹ́ ọkùnrin, ọkùnrin méjì ò lè gorí ẹ̀. Ẹ̀yin ọkùnrin yìí tó jẹ́ wípé tíyàwó lé yín bá pè yín ní ìsìn pé àbúrò mi o, ó máa dé next week o, ó ń bọ̀ láti wá lọ bí ọ̀sẹ̀ 2 ń bí o, kò síbi méjì tó fẹ́ wò lára ẹ̀ tóóró ojú ọ̀kan ojú ara ẹ̀ báyìí lè fẹ́ wò.
God bless you. Ẹ ráìtì. Ẹ jẹ́ kémi wá sọ kankan fún yín. Nínú ọkùnrin àtobìnrin, tí ọkùnrin máa ń calculate ohun tó wà lákàntì ẹ̀ tó bá fẹ́ lọ sí ìsìnà ní Kánò. Ẹ̀yin lè dé láti UK wà dókòlù yìí bẹ́ẹ̀ ṣe wà.
Fún ẹni tá a bá nífẹ̀ẹ́, tá à ń fẹ́ ni.
Kí lẹ nífẹ̀ẹ́ fún? Agbèrè ni.
Ọ̀tọ̀ àgbèrè kọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ làgbèrè. Obìnrin tó bá ti lọ́kọ kò ní ṣàgbèrè, èyí tí ò bá lọ́kọ ló lè ṣàgbèrè.
Ẹ kò síbi tẹ́
Ṣùgbọ́n ẹ̀yin ọkùnrin, ah ah, Ẹ̀yin àgàgà, ẹ̀yin ẹlẹ́sìn kan tí mi ò fẹ́ dárúkọ tọ́nà ẹ̀ lágbára àti fẹ́yàwó mẹ́rin márùn-ún.
Kí ni yín?
Ọmọ yẹ̀yàwó ẹ̀, mo ráwọ̀ kan, wọ́n fẹ́ 37 wives.
Ọmọ àti mísì kì í máa ṣe ẹlẹ́sìn kan mọ́, àtẹlẹ́sìn kìíní, àtẹlẹ́sìn kejì, gbogbo ẹ̀ máa ti yí pọ̀.
Ó yá. Kẹ́lẹ́sìn kejì yẹn ló tẹ̀ wá burú jù.
Ṣe.